Day he was sold, and then the verse 101, Psalm 101 verse 7, 17 is telling us how he was free, how he was being made Lord over the house of Pharaoh, and being a ruler of all his substance, and to build his prince, and at his own pleasure, and to teach his senators wisdom. So ẹni tí a tà sí ipò ẹrú ẹ tí Ọlọ́run wá restore sí ààyè ọba, ó tún wá jẹ́ aláṣẹ fún gbogbo àwọn ìjòyè. Ó tún wá ń kọ́ wọn ní ìmọ̀, ó ń kọ́ wọn lóye, ó ń kọ́ wọn ẹni tó bá ti tà tó ti gbàgbé. Lórúkọ Jésù, the Lord will restore us in the mighty name of Jesus.
Amen.
I'm still coming to that Joseph. Gospel according to St. John 2:14. Jesus said unto him, unto her, "Woman, what I have to do with thee? My hour is not yet come." Jesus was waiting for an appointed time. Jesus Christ is waiting for an appointed time, as we are waiting for our own appointed time. And there's one thing, one dangerous thing about appointed time. Except our Lord Jesus Christ, no one know his appointed, no one his or her know his appointed time. So that is why we have to be very perfect. We really have to identify what we want. Either you are serving the house of the Lord, you are in the choir, you are in the youth, we women fellowship. You really have to know what you are doing. Because you don't know your appointed time. You don't know what you can do that the Lord will accept. You don't know the service that you can come that your prayer will be answered. You don't know what offering you can give that will be acceptable in the sight of the Lord. So we have to be very, very careful for us to really, for our appointed time to be realized, to manifest. My own appointed time is different from yours. So we cannot, that's why we have to be very perfect in everything we are doing, so that our appointed time will not elude us.
Amen.
Amen. Amen. So Jesus Christ was waiting for an appointed time. So he's teaching us how to be waiting. If Jesus Christ can wait for an appointed time, so he's telling us that we follower, we have to learn how to wait. Maybe we have been waiting, we have been asking for something for a long time. We may be knocking a door for a longer time. But Jesus Christ is telling us to wait. We should learn how to wait. Then John chapter 7 verse 6. Then Jesus said unto them, "My time is not yet come again, but your time is always ready." Okay, then John chapter 5 verse 1. If anybody see it, you can read it.
After this, there was a
Yes.
After this, there was a feast of the Jew. Jesus went up to Jerusalem. And now there is a Jerusalem by the sheep, a market, a pool, which is called in Hebrew tongue Bethesda, having five porches. In this lay a great multitude of impotent folks, of blind, heart, withered, waiting for the moving of the water. For an angel went down at a certain season into the pool, troubled the water, and whosoever then forth after the troubling of the water stepped in was made whole, and whatsoever disease he had. And a certain man was there, which had infirmity 38 years. When Jesus saw him laid, and knew that he had been now a long time in the case, he said,
Amen. He said what year? 38 years he has been waiting on a spot. And according to that scriptures, that angel always come from heaven and always stay that water every year. And anyone that first enter that water, you will now anything, maybe any form of sickness, that person will get ill. So this man, beside the pool of Bethesda, It has been there for 38 years because he cannot, it's very difficult for him to get to that pool. So anyone that come, they will quickly get there. He waited for 38 years. I know that we Christians of nowadays, it's difficult for us to wait. I know it's difficult for us. We want like this. We want like this. Like wait and get. We cannot wait. We cannot wait.
Wait and get.
We cannot wait. You that you cannot wait, you don't come to church, you don't pray, you don't have a quiet time, you don't participate in anything that has to do with God, and you cannot wait. You want God. God does not work like that. You know, God have done something in the past. He created Adam and Eve. He put everything in that garden. If you read Genesis very well, àwọn nǹkan tó da tó da tó wà nínú ọgbà yẹn, àwọn diamond, àwọn silver stone, àwọn nǹkan tó yẹ pé tó da fún ayé wa is in that garden. At the end of the day, we abuse that privilege. So then that is when we have a role to play. For you to get things done, to see the face of the Lord, you have a role to play. You can't just get it that something that you get, you not value. You just throw away. I mean, it will seem as if nothing happened. Maybe the Lord have not done it, or maybe it's your wisdom. So the Lord wants you to play a role. May God help us in Jesus' name.
Amen.
You see that man of the pool of Bethesda, he waited for 38 years. So I pray for the church of the Lord that our waiting time, the power to wait in the presence of the Lord, the Lord will endow us in the mighty name of Jesus.
Amen.
Because we need to learn how to wait unto the Lord. We need to wait. We need to learn how to wait. You know, a lot of situation happens that can make a Christian to turn upside down, to become another thing. But everything you needed is here.
Amen.
Everything you need is where?
Here.
Eh? Is where, mommy? If you don't believe. It's where? It's here. It's in the Lord.
Amen.
Everything. Gbogbo nǹkan tá a fẹ́ fún ayé wa pátápátá. Mention it. Just mention it. It's here. Gbogbo agbára láyé àti ló ń bẹ lọ́wọ́ rẹ̀. Ẹ́ ó ní àti fún mi àti ohun gbogbo tí ń bẹ nísàlẹ̀ tí ń bẹ lókè ilẹ̀. Ẹ́ àti fàṣẹ fún. So everything you need for your life for you to be a complete person is in the God's hand. And the Lord will give unto us in the mighty name of Jesus. And listen, beloved, one of the most tragic things in life is to miss your appointed time. There are some people in life who are always visited by constant bad luck. They never at the place of blessing while others are there. At times, maybe you have been coming to church, the day that that blessing is going to come, something will just, maybe small thing, maybe there's one dispute. That is when one will decided not to come to church because of one thing, one unreasonable thing. So why others are there receiving blessing because of something, because of excuse that is not valid, so one will just stay behind. I pray that that will not be our portion in the mighty name of Jesus.
Amen.
And when others are being blessed, certain forces keep them off. The spirit of bad luck have envelope that whenever blessing is about to happen, that is the day they will not come to church. There are two major times in the life of men. There are general time and there are divinely appointed time, like our topic. At that time, at that general time, a man can do anything. You can do anything you like or what you like, dislike. You can decide not to eat. You can decide not to walk. You can decide to run. That is called general time. A general time, a normal time. But nothing significant happened at that time.
On the other hand, there is a divinely appointed time. It is a set time or a right time for particular thing to happen, a time that Almighty has programmed. I decree that that time the Lord has programmed for us to receive that blessing, the Lord will endow us in the mighty name of Jesus.
Amen.
Appointed time is the time of favor, a time of opportunities, a time of change. It is the due time. The Bible says, "Arise and shine, for the light has come, and the glory of God is risen upon you."
Amen.
So all those things is for you to believe that you are on the right path. That you are not here by accident.
Amen.
So you believe that you are not here by accident. It's divinely prepared for you to be here. And you're going to be blessed in the mighty name of Jesus. Despite all effort to free himself, for Joseph to free himself, he remained in prison with that gift of interpretation, with talent, with his potential. He was locked up in that prison. Even when he helped the chief butler. You know, Joseph was there, he was that prison, and he was telling that chief butler that when you get to the king, tell the king about me. He told that chief butler that tell king about me. And then within a twinkle of eye, that chief butler forgot Joseph. Not until when situation happened and the king is now looking for somebody to interpret dreams. You know, he called all wise men in the land of Egypt. They could not interpret that dream. That chief butler now remember that there was a man that interpreted his own dream, and all those dreams that interpreted manifest. Now, he now told the king about Joseph. That, you know, you see Joseph, you see, he passed through a lot of troubles and tribulations. You know, for you to be a Christian, maybe you are praying, does not guarantee you not to pass through trouble and tribulations. But Bible have promised you that ẹ tújú ká, mo ti ṣe kí ni? Ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé. So ó ní bẹ́ẹ̀ yóò ní ìpọ́njú.
Bẹ́ẹ̀ni,
Ṣùgbọ́n ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé. So ìpọ́njú yẹn gangan la fẹ́ rí. A fẹ́ rí ìdààmú nítorí pé o ti jẹ́, o ti ń gbàdúrà, o ti wá sí church yẹn, o a fẹ́ rí challenges kankan. A fẹ́ kí everything go smooth, everything straight. At times, mo ṣe wà yìí, tí nǹkan bá, when things fall in place for me, at times, tí nǹkan wá tó wá léra léra léra, I get scared pé, ah, báwo ni kìíní ṣe ṣẹlẹ̀ báyìí? Tí nǹkan bá, because, you know, tí nǹkan bá tó bá fall in place nígbà míì, èèyàn máa tún bẹ̀rù pé, ah, because, you know, kì í ṣe bí Jésù ṣe sọ nìyẹn. Ó mọ̀ yìí pé àwọn máa dín ìpọ́njú, there's going to be challenges, there's going to be trouble, there's going to be tribulation, but those tribulation will never overcome you.
Amen.
Say that you will never overcome me.
He will never overcome me.
I want you to say it with complete confidence.
He will never
That trouble will never overcome me.
Trouble will never overcome me.
But you as a Christian, you have to be prepared. Prepared for any challenge. You have to prepare. Prepare yourself in the word of God. Prepare yourself in the prayer. That all those trouble, when they come, they will never come. They will not have impact. They will never have impact.
Amen.
Say it, they will never have impact.
He will never have impact.
Lórúkọ Jésù, gbogbo ìṣòro kò ní nípa nínú ayé wa.
Àmín Jésù.
Amen. So it's not Joseph now. He was now restored. Eh? Despite all, he waited. Eh? He passed through tribulations. Eh? He got to the Potiphar house. We know what happened. At the end of the day, he passed through all those things. Eh? Òun ló wá mú àlá yẹn, òun ló mú ṣẹ. Eh? Gbogbo àlá ìran gbogbo wọn tó, àwọn tó tà á, everybody tó tà á, àti bàbá àti màmá àti gbogbo wọn, they now came back. Òun ló sọ wọ́n di èrò Egypt.
Joseph ló sọ wọ́n di èrò Egypt nígbà tí Ọlọ́run ti gbà fún, Ọlọ́run ti gbàdúrà rẹ̀, ó ti òun ní òun ló jà fún gbogbo wọn. Òun ló make he made a great sacrifice and he was restored to position of prime minister. You can see that Psalm 101 is stressing that he was Joseph, the Pharaoh put him in charge of everything. Even he's now training the senators. Àwọn ọba, àwọn ìjòyè, ó kó wọn jọ. Joseph ọmọ ẹrú, ẹni tá a tà dànù, ẹni tó ti tà sínú igbó, ó wá bẹ̀rẹ̀ sí kó àwọn senator, àwọn gbogbo wọn, ó bẹ̀rẹ̀ sí kó wọn jọ, ó bẹ̀rẹ̀ sí sọ fún wọn, because ó nínú ìṣòro rẹ̀, he waited for the Lord in his trouble, and at the end of the day, he triumphed over them. You will triumph in the mighty name of Jesus. Say that I will triumph.
I will triumph.
Amen. I decree in one day, all the past trouble you have been going through shall be terminated in Jesus' name. Without plugging to your appointed time, miracle become impossible. There is time and season under the earth. Even the book of Ecclesiastes stress that. David case study. David as a case study. David was anointed. He was anointed as a king of Israel. He was anointed for three times, but three times, three different times. First time, that is when Samuel came to his father that the Lord said one person is in your children, and they could not find him until they went to him where he was with father's flock. At the end of the day, he was anointed. And Pharaoh and Saul is still a king when they anointed David. Ká nípa àwọn ọmọ ayé ìsìn yìí ni tó ti fòró yàn wá gẹ́gẹ́ bí ọba. Ẹ bá ṣe máa ọ̀nà tá a máa fi débẹ̀ kíákíá la máa wá. Àwọn máa wá, you be looking for all crook way to get it. You be looking for a crook way, a illegal way to get it. Maybe you will make a plot to kill Saul or to do anything. You will be looking for assassin. I'm telling you, mommy, they will send assassin. But he waited. He waited for almost 20 something years before he got to that throne. That's why he have been anointed. Ọlọ́run ló sọ fún Samuel wípé kó lọ anoint Dáfídì. Ẹ̀kíní, kejì, ẹ̀kẹta. Samuel ìgbà tó anoint ẹ̀, àwọn ìjòyè, àwọn àgbààgbà Ísírẹ́lì náà, ó tún anoint ẹ̀ gẹ́gẹ́ bí ọba. Kó tó di pé Sọ́ọ̀lù kú. Ó dẹ̀ máa ń pòwe ní Yorùbá yìí pé tọ́ba kan ò bá kú, ọba kan ò jẹ. Because when there's one king, another king cannot come to the throne. But he waited, he persevered. He persevered that situation. I'm telling you, I believe, I know this, that if it is nowadays, David may get that position in a quick way. And he's going to go against the will of God. A lot of things we are doing that is against the will of God. One of our mother in our church, one of them are celebrating birthday. And they asked everybody to come and to talk, that this is what mommy do, this is what mommy do. And our son said, "Mommy don't get things done in a quick way." Ah! That thing is very valuable in my heart. It's very heavy. Wow. So this woman don't get things done in a quick way. A lot of people get things done in a quick way. They get it done in a quick way. And that is what is troubling us. It's really giving us a lot of hard time. Even in our country, they get things done in a quick way, in illegal way. So, despite that, the Lord have make an appointment for you. The Lord have make it that this thing, the Lord have promised you that this thing, this chair belongs to you. So, do you have to get it in a quick way? Something that has been, it belongs to you. What is it worrying us? Eh? Kí ló ń jọ wá lẹ́nu gangan? Ọlọ́run ó ti pàṣẹ wípé àga yìí ó tiwa ní. Àwa fẹ́ gùn pẹ̀lú ọ̀nà tó dáa. We want to get to that seat in a legal way.
And at the end of the day, that person will lose everything. So there's an appointed time for you. It's very certain. I believe it. I believe it. Your testimony is certain. If you can stand, stand upright, stand on your feet, stand in prayer, stand in the word of God.
Amen.
Your appointed time is very certain.
Amen.
Nothing can change it. Nothing can change it. Nothing. If tó bá ti jẹ́ pé ẹnu Ọlọ́run ló sọ, àbí tó bá yẹ pé ẹnu èèyàn ló sọ ló kù, tó bá yẹ pé Ọlọ́run ló sọ, tó bá yẹ pé Ọlọ́run ló sọ wípé kí ni máa ṣẹlẹ̀, kò sí nǹkan tó lè yẹ. Kò sí nǹkan tó lè yẹ. But nítorí pé we are not grounded, we are not grounded enough. We are not grounded in the word of God. So that has been giving us a lot of hard time. And everything seems that as if God don't answer prayer. It seems that there's no power again. It seems that everything now become upside down. Amen.
Amen.
May God help us in Jesus' name. When it is your appointed time, the Lord will single you out of blessing.
For blessing.
When forces are after a person to push person away from appointed time, they can use the power of lateness. Tá bá fẹ́ yọ ẹ̀ lẹ́nu láti gba ire lọ́wọ́ ẹ̀, àwọn tá a máa ń pẹ́ dé church, a máa ń pẹ́ dé Bible study, a máa ń pẹ́ dé interview. Kò sí, lateness has become part and parcel of ourselves. Part and parcel. We now, and it's not taking that big blessing from us. Lateness. People late to everywhere. They late to everywhere, even to the church. They late. Lateness. Lateness. That lateness. Lateness. We need to be careful. When they want to take glory, glory from us, they will now add lateness to our journey. So we'll be late to everywhere, everywhere, everywhere. We'll be late, interview late, gbogbo ẹ̀ late. Wọ́n sọ pé àdúrà ò gbà, pé Ọlọ́run ò sí mọ́ bí tàtijọ́. Wọ́n sọ pé kò sí ìyanu mọ́, kò sí wòlíì mọ́. Gbogbo ẹ̀ tí kò sí irọ́ ni gbogbo wọn pa. Lórúkọ Jésù, àdúrà wa gbà.
Àmín Jésù.
Lórúkọ Jésù, àníṣe lásán. So tó bá ti fẹ́ bá èèyàn jà, wọ́n máa fi ẹ̀mí kó máa pẹ́ dé gbogbo ibì kan, kó máa pẹ́ dé church. Kò gbọ́ everything, kò ní débẹ̀, kò ní débẹ̀ on time. You never keep time, you never keep appointment. Okay, now you want God to keep appointment time for you, but you don't want to keep appointment with God. Ìwọ fẹ́ kí Ọlọ́run gbogbo nǹkan tọ́lọ́run sọ fún mu ṣẹ, ìwọ ò dẹ̀ fẹ́ ṣe kankan. You don't want to do anything. Lórúkọ Jésù, àdúrà wa gbà.
Àmín Jésù.
Màá tètè gbáre mi kápẹ́ lẹ́yìn ó tó dé.
Thank you so much, sir. Amen.
Amen.
Amen. There is a secret we need to know. There are secrets we need to know. There are secrets we need to know. Anyone quickly open the book of Psalm 25. Psalm 25, verse 14.
Secret of the Lord.
Ẹ ṣe gan mọ́ mi, ta ló ní Yorùbá version ẹ̀?
Àṣírí Olúwa wà pẹ̀lú àwọn tí ó bẹ̀rù rẹ̀.
Yes.
Yóò sì fi wọ́n mọ májẹ̀mú rẹ̀.
Oh, ẹ ké hallelujah.
Hallelujah.
Ẹ ké hallelujah.
Hallelujah.
Ẹ ké hallelujah.
Hallelujah.
Ẹ̀yin Jésù lógo. That means that Bible is telling us that the Lord has secret. Ọlọ́run ní àṣírí. Ọlọ́run ṣe kí ni?
Ó láṣìírí.
Ó ní àṣírí. The Lord has a secret. The secret of the Lord.
Ẹ filẹ̀, ẹ filẹ̀. Ẹ ṣé.
You need to know in Psalm 25, verse 14. It's one of the deepest, deepest scriptures in the Bible, which a lot of people just gloss over it. Think about it deeply. Psalm 25, verse 14 says, "The secret of the Lord is with them that feared him, and he will show them his covenant." So you need to fear the Lord. And to do what? You need to fear the Lord. You need to fear the Lord. For God to show you secret, secret that gẹ́gẹ́ bí orin wa sọ pé ẹ̀mí mímọ́ ló ń darí wa tẹ́nìkan kò lè mọ̀ àfàwọn tá a fi rán náà.
Ló mọ ìjìnlẹ̀ náà. So for you to show you what is going to happen tomorrow, you need to fear God. You need to do what? To fear God.
Fear God.
Nígbà tí o sẹ́yìn kankan ní church yìí, tí wọ́n ti ilẹ̀kùn church, when there's nobody in the church, ó wá mú mic, speaker yìí, ó gbá ń pa. So ó bẹ̀rù Ọlọ́run nìyẹn?
No.
Àbí nígbà tí ò sẹ́yìn kankan, gbogbo nǹkan tó ṣe, ó mú ó tá pa. Ṣó bẹ̀rù Ọlọ́run nìyẹn? Àbí àwọn nǹkan tó yẹ kó ṣe, when there's nobody there, you do it. You don't fear God. Or you do it in the family or at the place of work. You don't fear God. So when there's nobody, you do the right thing. When there's nobody seeing you, when there's no even camera, you do the right thing. So that is why that the Lord said the Lord will show them his secret that fear the Lord. And you show them his covenant. Ó tún máa jẹ́ kó mọ májẹ̀mú ẹ̀. Ẹ ní mú àṣírí Ọlọ́run nìkan, ẹ tún mọ májẹ̀mú pé lóòótọ́ àti lóòótọ́ ọba òwú bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni Ọlọ́run. Pé tó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ báyìí, bẹ́ẹ̀ ló mú ṣẹ, bẹ́ẹ̀ ni yóò di fún ayé wa. That verse alone is telling us that the Lord has a secret. It's saying that not everyone knows the secret. The secret is only deposited to the camp of some people. It's also talking about the covenant of God. A lot of people know that there is a covenant, but God does not show them. A lot of people know there is covenant. A lot of people know there is covenant, and the Lord do not show them. He says, I will show them my covenant. There are human beings living on earth who can tell you the name of next president. Eh? Next president. Eh? Àwọn èèyàn wà lórí ilẹ̀ alàyè yìí tọ́lọ́run ti fi àṣírí tó ti fi hàn, tó ti fi májẹ̀mú hàn, tó yẹ pé wọ́n lè sọ pé báyìí ni tó dẹ̀ yẹ bẹ́ẹ̀. They can tell you that the next 20 years, the president to come. Ọlọ́run fi àṣírí hàn àwọn èèyàn. Ọlọ́run fi hàn àwọn èèyàn, ó fi hàn wọ́n. And ó dẹ̀ jẹ́ kó mọ ìjìnlẹ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ tó máa wù lọ́la. Lórúkọ Jésù, àdúrà wa gbà.
Àmín Jésù.
Ẹ sọ wípé àdúrà mi á gbà.
Àdúrà mi á gbà.
Èmi ò ní ṣe lásán.
Mi ò ní ṣe lásán.
Lórúkọ Jésù, mi ní wá lásán. Mi dẹ̀ ní lọ lófo. There are human beings who know the outcome of whatever that is happening, that just keep quiet and smiling. They have a knowledge of secret that one do not know. Ẹ jẹ́ ká wo ìwé Amos. Amos chapter 3, verse 3 and 7.
For nothing happens except he reveals it.
Amos.
Can two work together except they agree?
Yes.
Surely the Lord God will do nothing, but he revealeth his secret unto his servants the prophets.
Yes.
The lion hath roared.
Verse 7.
I've read that. Surely the Lord God will do nothing,
Surely the Lord will do nothing.
but he revealeth his secret unto his servants the prophets.
He always reveal his vision, his secret to his servant, prophet, even man of God, apostle that stand upright before God, evangelist that stand upright before God, mother in Israel that stand upright before God. So he showed them his covenant, but there will be a kind of agreement, a kind of agreement between you and God. We need to be compatible in terms of behaviors and attitude, for him to show us his covenant. May God help us in Jesus' name.
Amen.
In the school of victory, information is very, very important. In the school of spiritual success, secret is a vice chancellor. The information transforms a man. Lack of information will deform a man. A child of God without an information is an accident that is waiting to happen. A child of God that without no clue, you just wake, you just go to work, you just eat, you just sleep, you just do everything without any kò tí ara ò tẹ̀ kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹ ń pé ara òun bẹ́ẹ̀ sọ̀rọ̀ níwájú Ọlọ́run àti èèyàn. Nígbà tí mo wà Nàìjíríà, ọjọ́ kan wà ń bus stop báyìí, Àwọn bus stop. Ẹ̀mí Ọlọ́run jẹ́ sọ pé kí n kó níbi tí mo wà. Mo dẹ̀ kó níbẹ̀ yẹn láàrin ìṣẹ́jú, wáyà náà jáde wọn lórí bẹ́ẹ̀ ní Nàìjíríà, ní bus stop. Àwọn bus stop báyìí láàárọ̀ tá à ń dúró de mọ́tò. Wáyà náà jábọ́ jáde wọn lórí ní bus stop. So you can't just be everything is normal, everything is ordinary. We are in a spiritual world, for God's sake. We are in a spiritual world. Àwa tẹ̀síwájú, àtiwájẹ́ ẹlẹ́mìí, àtiwájẹ́ spiritual church. Àtiwájẹ́ spiritual church. Ìwé mímọ́ sọ fún wa pé, ìwé mímọ́ sọ pé àwa ni ẹgbẹ́ ogun onígbàgbọ́. So àtúnyàtọ̀ sáwọn tó kù. Àwọn onígbàgbọ́ ó wà. Lóòótọ́, Pastor Akíntọ́lá sọ pé we are Pentecostal. Yes, we are Pentecostal because à ń ka ọ̀rọ̀ Ọlọ́run, a gbàgbọ́ nípa àjíǹde, a gbàgbọ́ nípa bíbọ̀ Jésù. So we are Pentecostal. But ìwé ni wọ́n bọ̀ straight pé àwa ni ẹgbẹ́ ogun onígbàgbọ́. So à ń ṣe pé onígbàgbọ́ lásán, ẹgbẹ́ ogun onígbàgbọ́. So ọ̀gá àwọn onígbàgbọ́ la jẹ́. Àwa ni ẹgbẹ́ ogun onígbàgbọ́. Amen.
Amen.
Lórúkọ Jésù, àdúrà wa yóò gbà.
Àmín.
So you can't just be ordinarily ordinary. I was telling one of our father that this world is a spiritual world. Just ṣe bí wọ́n ṣe ṣe stock market. You know how they transact in stock market? That is how they transact in the spiritual realm. Everything that is going to happen tomorrow it has been determined in the spiritual realm. Ẹ kọ́ lè máa gbọ́ pé plane kan já, ilé kan wó, earthquake wà bí kan, ọkọ̀ ojú omi kan rì. It has been determined in the spiritual realm. So that is why we have to take our spiritual life very serious. We have to take it very, don't joke with it. Nǹkan kan gbọ́dọ̀ kò gbọ́dọ̀, ibi ò gbọ́dọ̀ wọlé bá wa, ibi ò gbọ́dọ̀ wọlé bá wa. Ẹ sọ pé ibi ò ní wọlé wá bá mi.
Ibi ò ní wọlé wá bá mi o tọmọtọmọ.
Tragedy must not just come to us like that. Tragedy must just not come enter our house like that. So we need to prepare to stand firm, to stand in the word of God. I want to quickly tell us there are important things that we need to know. I have taken a lot of time, but I'm going to round up. We need to understand that for you to keep up an appointment season, to maintain your appointment time, for your appointment to time to be realized. Firstly, we need to abstain from any kind of sin, any form of sin, any form of sin, any form of sin. We need to ṣé ní kò rọrùn láti sá fún ẹ̀ṣẹ̀, but we need to do that. At bó nínú ìjọba, bó tilẹ̀ kó jẹ́, kó tilẹ̀ kó rí, we need to abstain from sin. Mo ka ìwé Deuteronomy. Nígbà tí mo ka ìwé Deuteronomy chapter 3, mo fẹ́ máa bá Mósè sunkún. Nígbà tí Mósè tó ń sọ ẹ̀dùn ọkàn ẹ̀, àwọn ò mọ bó ṣe dùn Mósè sí. Mósè ń bi Ọlọ́run pé kóun kọ̀ dẹ̀ sọdá Jọ́dánì, just kóun kọ̀ dẹ̀ sọdá Jọ́dánì ni o. Ó ti mọ̀ pé òun ò ó sọ pé Olúwa ti sọ pé kò ní dé ilẹ̀ ìlérí. The Lord have told him that you will not get to that promised land. But Moses is now asking God, "God, please let me cross over Jordan." Kó wọ́n lè kọjá Jordan lásán. Ọlọ́run sọ pé rárá. Let us open the book of Deuteronomy chapter 3. Yes. Verse 25.
I pray thee, let me go over.
Yes. I pray thee, let me do what?
Let me go over and see the good land beyond Jordan,
Let me go over and see the good land that is beyond Jordan.
That godly mountain and Lebanon.
Yes. Yes.
For the Lord was wroth with me.
The Lord was do what? Was wroth with Moses. Yes.
And would not hear me. And the Lord said unto me, Let it suffice thee. Speak no more unto me of this matter.
Ọlọ́run sọ fún pé kó má bóun sọ mọ́. Yes.
Get thee up into the top of Pisgah,
Ó wá sọ pé kó lọ sórí òkè Pisgah.
and lift up thy hands
Kó lọ wò ó, orí òkè Pisgah, kó lọ wò ó, kó máa wò látọ̀kan.
and northward, and southward, and eastward, and behold it with thy eyes, for thou shalt not go over this Jordan.
Yes. Yes. Amen.
Amen.
Ẹ bá mi kà ní Yorùbá. Ẹ bá mi.
Deuteronomy 3 verse 25.
Èmi bẹ̀ ọ́, jẹ́ kí èmi kí ó kọjá sí ìhà ìkejì,
Yes. Oh, Mósè ń bi Ọlọ́run pé jọ̀ọ́ jẹ́ kí n kọjá sí òdì kejì.
kí èmi kí ó sì lè rí ilẹ̀ rere náà tí ń bẹ lókè Jọ́dánì, òkè dáradára nì láti Lẹ́bánónì.
Yes. Lókè Jọ́dánì. Yes. Yes.
Ṣùgbọ́n Olúwa bínú sí mi nítorí yín,
Olúwa bínú sí Mósè nítorí ẹ̀ṣẹ̀. Àwọn ọmọ Ísírẹ́lì ti mú, ó ti mú ṣẹ̀. Yes.
kò sì gbọ́ tèmi.
Yes.
Olúwa sì wí fún mi pé, ó tó ọ gẹ́, má tún bá mi sọ̀rọ̀ yìí mọ́.
Ọlọ́run sọ fún Mósè pé ó ti tó gẹ́, kó má tún sọ mọ́, kẹ́ lè mọ level nǹkan tí ẹ̀ṣẹ̀ ń fà sínú ayé wa. Àkọ́tẹ́ mọ ní àmọ́ àfi wípé à ń gbádùn ẹ̀ àmọ́ nǹkan tó lè jẹ́ kí Ọlọ́run kó yí ojú ẹ̀ kúrò lára wa, òun là ń sọ pa ẹ̀. The Lord can turn his face over because of sin. Nígbà tí Jésù Kristi tó ru gbogbo ẹ̀ṣẹ̀ ayé ẹ̀, a mọ nǹkan tó ṣẹlẹ̀ ní wákàtí yẹn. Ẹ̀ ó ní jẹ́ kí aago yìí kó kọjá lórí mi, nítorí pé Ọlọ́run fẹ́ ẹ̀ṣẹ̀, Ọlọ́run fẹ́ kò lè rí, kì í ṣe pé ní kò lè rí, kò lè rí ní. God cannot see it. God cannot see it. So we need to abstain from sin for us to keep an appointment time with God, for our appointed time to manifest in glory. The Lord will be with us in Jesus' name.
Amen.
And also, we need to be prayerful. We need to be prayerful. A ní láti ṣe kí ni?
Máa gbàdúrà.
Onísẹ́ráfù kan sọ pé ṣá gbàdúrà, kúnlẹ̀ ká gbàdúrà, àdúrà lọ́pàá Christian, gbàdúrà. Ó sọ fún wa pé ká máa gbàdúrà, àdúrà ní ọ̀pá Christian, òun náà ní láti bọ́ Ọlọ́run rìn. So you as a Christian, you need to be a prayer warrior. You need to pray your way. You need to pray your way to success. You need to intercede. A ní láti gbàdúrà, a ní láti gbàdúrà. Àwọn olórin ayé kan sọ, olórin ayé kan fi kan ní. Ó ní a ní láti gbàdúrà gidi, a ní láti gbàdúrà, ẹlẹ́ṣẹ̀ ni wá o. Bàbá dáríjì wa wẹ̀, ẹ má wo tẹ̀ṣẹ̀ mọ́ wa lára. So we need to cultivate habit of prayer. Let me quickly brush what we can achieve by praying. Prayer is the key in the hand of faith. Open the doors of blessing. Prayer is the staff to walk with God. Prayer is the only thing the devil cannot do. We are taught very early that much prayer, much power. Little prayer, little power. No prayer, no power. Amen.
Amen.
Much prayer, much power. Little prayer, little power.
Little power.
No prayer, no power.
No power.
The most important work of the devil is to keep people away from praying. He want to keep us from praying. He don't want us to pray. Ọmọ kan sọ church wa, ọmọ yẹn sọ church ṣé ni mo ṣe wà yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó máa ń àwọn ìwàásù, special memory card ni mo ní fún nínú ọpọlọ mi. I may not write it. I have a memory card for preaching. I can tell people the preaching of 2 years, 3 years ago that you preach. I can tell you that this is what you say, this is what you say.